Ẹ káàárọ̀, ẹ̀yin èèyàn nìbàdàn, lọ́kùnrin lóbìnrin. Orúkọ mi ni Kẹ́mi Ọmọlólú Olúnlọ́yọ̀. Mo dẹ̀ fẹ́ bá yín sọ̀rọ̀ nípa àwọn ọ̀rọ̀ òṣèlú ní àárọ̀ yìí, January 29, 2015. Èlé ní ọ̀gá ológun Buhari ń bọ̀ nìbàdàn ní Ọ̀yọ́ State láti wá ṣe ìpolongo ìbò, campaign níbí báyìí. Mo fẹ́ kí ẹ rántí nǹkan tó ṣẹlẹ̀ ní 2011 kẹ́ tó lọ dìbò yín fún ọ̀gá ológun Buhari. Ẹ má gbàgbé nǹkan tó ṣẹlẹ̀ ní 2011 tí àwọn ọmọ wa kú ní Northern Nigeria, nígbà tí ológun Buhari sọ pé kí àwọn Haúsá tí wọ́n wà ní títì kí wọ́n lọ jà, pé tó bá dá wọn dúró kí wọ́n pa wọ́n. Ní 2011 ní ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. Ẹni tó bá lè rántí pé àwọn ọmọ NYSC tó ń ṣiṣẹ́ pẹ̀lú INEC àtàwọn tó wà níbi tó ń gbé ni wọ́n pa. Wọ́n dẹ̀ pa èèyàn púpọ̀. Gbogbo pósí tó ń gbé jáde yẹn, gbogbo ẹni mò ń wò láti Canada. Ológun Buhari fi ìyà jẹ wá ní Nàìjíríà. Òun wá fẹ́ di ààrẹ ní ipò ààrẹ ní Nàìjíríà ń sìn. Ẹ má fún níbò ipò ààrẹ. Àwọn tó wà ní ṣọ́ọ̀ṣì Kúdẹ̀tì nìbàdàn, wọ́n lè rántí pé ọmọ márùn-ún náà pa ń bẹ̀ yẹn. Márùn-ún inú ọmọ wa náà pa ní ṣọ́ọ̀ṣì Kúdẹ̀tì. Àwọn tó dẹ̀ lọ́mọ tán pa, wọ́n sì wà láàyè. Gbogbo àwọn ọmọ wọn kú níbi tí wọ́n ti lọ ṣe NYSC. Wọ́n ń ṣiṣẹ́ fún àjọ INEC, wọ́n dẹ̀ ń volunteer time wọn. Ẹ̀yin èèyàn, ẹ má gbàgbé nǹkan tó ṣẹlẹ̀ ní 1983. Ní 1983, nígbà tí Buhari wá tó gbàjọba lọ́wọ́ àwọn democratic elected government, Buhari sọ fún wa pé òun máa tough lórí corruption. Àtẹni tó jẹ́wọ́, àtẹni tí ò jẹ́wọ́, gbogbo wọn ló arrest. Ẹ má gbàgbé pé Buhari ló arrest Pa Ajáṣin. Buhari ló arrest gbogbo àwọn àgbàlagbà tí wọ́n tọ́ wa ní ilẹ̀ Yorùbá. Tai Solarin ni Buhari arrest, tó ní kó máa fún lóògùn ẹlẹ́wọ̀n, oògùn asthma. Ìyà tí Buhari fi jẹ àwọn èèyàn, ó lọ́ọ́lé Awólọ́wọ̀, ó dẹ̀ tú gbogbo ilé Awólọ́wọ̀. Ó arrest Awólọ́wọ̀, ó dẹ̀ tún gba passport ẹ̀. Ẹ má gbàgbé gbogbo nǹkan burúkú tí Buhari fi ojú wa rí nílẹ̀ Yorùbá, torí àwọn ò tí ì gbàgbé. Buhari cancel Nigeria Medical Association, ó cancel Nigeria Student Association, ó ban wọn, ó suspend wọn, ó ṣàní wọn lè ṣe nǹkan kan. Buhari ò fún 70,000 graduates ní iṣẹ́. Iṣẹ́ tó yẹ káwọn graduates gbà, kò fún wọn níṣẹ́. Àwọn èèyàn wa graduate, àwọn ọmọ wa graduate, wọn ò rí iṣẹ́, 70,000. Ìlú òkèèrè lèmi wà, Amẹ́ríkà ni mo wà tí mo ti ń lọ sí yunifásitì. Ayé ìgbà yẹn, ₦400 ní ticket, 1,200 ní owó school. Èèyàn púpọ̀ ò mọ̀ pé àwọn lè lọ abroad nígbà yẹn, but àwọn tó wà nílé, ìyà tí Buhari fi jẹ wọ́n. Ní 1985 tí mo wálé, owó tí mo ṣẹ́, mo wá ṣe 21st birthday mi. Yá ẹni bàbá mi náà pé 50. Owó tí mo ṣẹ́, ó ga gèlètè ní ọwọ́ mi, nítorí náírà di 250. Buhari pẹ̀lú àwọn tó devalue náírà. Babangida tó sọ pé Buhari ni àwọn ti endorse, òun ni gbogbo àwọn general máa endorse, òun gan pẹ̀lú àwọn tó bà owó Nàìjíríà jẹ́. Ẹ rántí gbogbo nǹkan táwọn people fi ojú wa rí o. Ẹ rántí gbogbo nǹkan tó ń ṣe o, 1983, 1985, gbogbo àwọn time yẹn o. Buhari pa Ben Ògèdèǹgbé. Wọ́n lè lọ wá òfin kan tí ò sínú ìwé láti fi pa èèyàn méjì. Wọ́n lọ create death penalty láti fi pa èèyàn méjì. Buhari mú Minister of Transportation, níṣẹ́ kó kọ ìwé kó ní kó gbé padà wá sí Nàìjíríà. Buhari ní kó gbé sínú crate, kó gún lábẹ́rẹ́, kó máa gbé bọ̀ Nàìjíríà. Wọ́n gbé sí London ní Heathrow Airport, ibi tí wọ́n ti fẹ́ gbé crate wọnú plane làwọn British officials ti rí. Gbogbo àwọn nǹkan tó da Nàìjíríà rú nìyẹn, tá a fi lè lọ sí London mọ́, tá a láti gba visa, tá a láti san owó, tá a láti ṣe gbogbo nǹkan. Buhari ní very poor human rights record. Ẹ má gbàgbé o. Èmi ò lè gbàgbé àwọn ọmọ márùn tó ń pa tó ń lọ sí ṣọ́ọ̀ṣì wa ní Kúdẹ̀tì. Ẹ má dìbò fún Buhari. Nǹkan tí mo sọ fún yín nìyẹn. Gbogbo yín tẹ́ rí mi ní àjọ INEC lánàá níbi tẹ́ ti ń gba PVC yín, ẹ̀ ń bí mi pé ta ni kẹ́ ẹ dìbò fún. Mi lè sẹ́ni tó máa dìbò fún yín, mi lè fún yín lówó, mi dẹ̀ lè sọ fún yín. Ẹ̀yin lè máa dìbò fẹ́ni tó fẹ́ tẹ́ fẹ́. Èmi kàn sọ fún yín ni pé ẹ má dìbò fún Buhari. Tí Buhari bá di ààrẹ ìlú wa, náírà máa kọ́kọ́ go down, ó máa devalue dáadáa. Ó ti wọ 2010 àmì, ó ti wọ 210 fún dọ́là, ó ti fẹ́ wọ 300 fún pound. Tí àwọn owó ìbá tó bá yí báyìí, ẹ ní nǹkan kan o. Mò ń sọ fún yín, iṣẹ́ tèmi ṣe ní HNN Africa, dọ́là lówó mi, so máa lówó mọ̀. Ẹ̀yin ò ní nǹkan kan. ₦20 lè máa fi mu pure water. Epo tẹ́ máa ti generator yìí máa wọ́n. Ṣe rò pé pósí lọ́ọ̀lẹ̀ ní àtúpadà sókè?
Mo ń sọ fún yín kẹ́ ẹ make the right decision. Mi tí ìwẹ̀ mi tí fọ̀nù, mo wá ṣe recording yìí ni kò sí ní wọ́n máa wá campaign lọ́yọ̀ State. Kò sí nǹkan tó ní sọ fún yín àti irọ́ tó máa pa fún yín. Ẹ ṣe the right thing, ẹ vote ẹlòmíì. Mi ò lè ní ẹ vote Jonathan o. 2 years mo ti wà Nàìjíríà láti 37, 2 years mo lè ti wà níbí. Mo lè sọ nǹkan Jonathan ti ṣe fún mi, mo lè sọ nǹkan tí ò ti ṣe fún mi. Èèyàn mẹ́sàn-án ló ràn fúnpọ̀ ààrẹ, èèyàn mẹ́sàn-án. Ẹ lọ́wọ́ gbogbo àwọn mẹ́sẹ̀sán, kẹ́ wo nǹkan tó ti ṣe, nǹkan tó ti ṣe fún ìlú wọn, tó ti ṣe fún àdúgbò wọn, kẹ́ make mind up. Ẹ má lọ fún Buhari ní vote o. Tí Buhari bá ní 1,000 vote, tó bá ló win pẹ̀lú 1,001 vote, vote ẹ̀yọ kan yẹn matter. Ẹ má gbé military padà sí Nàìjíríà. Mo ń sọ fún yín, gbogbo ẹ̀yin tíṣà tẹ́rí mi lánàá ní People Girls Grammar School tí mo ní pé òpùrọ́ ni gbogbo yín, pé máa ń parọ́ fáwọn ọmọ ìjù ṣe tí wàá mọ̀ nǹkan tí mo ṣe sọ. Gbogbo tíṣà Nàìjíríà ló pùrọ̀ nínú Punch. Mo sọ fún wọn pé wọ́n ń parọ́ fáwọn ọmọ wọn, sọ fáwọn ọmọ pé àwọn ni future leaders tomorrow, nígbà tí ẹ mọ̀ pé military ni future leaders tomorrow. Ẹ̀yin youth lẹ́ make mistake tẹ́ ń gbá àwọn people ìpadà wá bíbáyìí. Poster tí mo gbé dání lẹ́yìn máa lọ jó náà ni. Mi ò lè gbé poster ẹ̀ mọ́ anymore, mo fi ṣe recording mi ni. Ẹ má dìbò fún Buhari, mo sọ fún yín. Ẹ má dìbò fún military man tó máa padà. Ẹ má dìbò fẹ́yàn tó bọ́ sórí títì tó ní káwọn èèyàn máa pààyàn. Tẹ bá fẹ́ wo fídíò ẹ̀ tó ń sọ fáwọn èèyàn kan lọ pààyàn ní 2011, ó wà lórí ẹ̀rọ internet Facebook mi, facebook.com/hnnafrica àti facebook.com/IbadanCity. Ẹ̀yin tẹ́ máa lọ sí ti Ìbàdàn City yẹn, ẹ̀yin fans mi nìbàdàn nìyẹn, mo máa ń rin everyday, 16,000 ló wà ń bẹ̀. Ẹ̀yin tẹ́ máa lọ sí ti news yẹn, ẹ̀yin fans mi all over the world nìyẹn, fún world news, HNN Africa, facebook.com/hnnafrica. Fídíò yẹn ti wà posted, kẹ́ lọ kà. That is the only message tí mo fún yín nísìnyí o. Àsìkò Buhari ti tán. Ẹ̀mẹ́ta ló sì run for office, kò lè padà lẹ́ẹ̀mẹrin, kò máa tún ràn, kò lè win. Ẹ má dìbò fún Buhari. Mi ò ní sọ ẹni tẹ́ máa dìbò fún, ẹ̀yin ní kẹ́ dìbò fún ẹni tẹ́ feel tó bá lè wò yẹn dìbò fún. Mo ti sọ nǹkan tó máa ṣẹlẹ̀ fún yín. Ó lóun ní first lady, office first lady, owó nílé ó mìíràn máa make government ungovernable fún Jonathan. Bó ṣe sọ nìyẹn, ó dẹ̀ ṣe, ó pa àwọn èèyàn. Ta ló wà ní Boko Haram? Kì í sọ̀rọ̀ Boko Haram. Ó ní òun máa make sure pé Sharia spread through Nigeria. Èmi ò fẹ́ Sharia Nigeria. Mo sọ fún yín sí ọ, wọ́n ní mi nìyẹn o. Ìyókù dọ̀wọ́ yín. Kẹ́mi Ọmọlólú Olúnlọ́yọ̀ lórúkọ mi, @HNNAfrica. Ọmọ Yorùbá News máa bẹ̀rẹ̀ lẹ́nu, facebook.com/OmoYorubanews.